Wa tó lé, ojú wa tó kó.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa bí gbogbo tẹ́ lórí ọ̀fẹ́, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́ tẹ́ ẹ nígbàgbọ́ nínú òmìnira Yorùbá. Mo kí yín, ẹ káàbọ̀. Ọ̀rọ̀ Awíkóńkó, yes, ọ̀rọ̀ Awíkóńkó. Ah, Àfáà Akíìmù ti jáde. Àfáà Akíìmù sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Awíkóńkó. Ẹ gbọ́ nǹkan táfáà Akíìmù wí. Ẹ fẹ́ gbọ́n tí wọ́n wí? Ó ti dáa. Ok, ẹ jẹ́ ń ṣe báyìí, má jẹ́ ń gbà wá lákòókò. Gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin màmá tẹ́ ń darapọ̀ mọ́ Ìkànnì Àràbà, mo kí yín pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ̀yin tó jẹ́ gbà àkọ́kọ́ yín rè tẹ́ darapọ̀ mọ́ Ìkànnì Àràbà, mo kí ẹ̀yin náà pé ẹ káàbọ̀. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ jójú tuntun yẹn, kẹ́ bá lè mọ̀ jẹ́ gbádùn ìkànnì yìí síwájú àti síwájú sí i, ẹ má gbàgbé subscribe button, ẹ tẹ̀ ẹ́. Agogo tí ń bẹ níwájú subscribe yẹn, notification bell ni, ẹ tẹ̀ yẹn náà sí. Ìyẹn gẹ́ ní òmọ̀ta yín lólobó lóòrèkóòrè tá a bá fi fídíò tuntun sórí ìkànnì wa tàbí à ń ṣe àwọn live show wa. Ẹ láì dé ìnà pẹ́nu, ẹ jẹ́ ń pe Àfáà Akeem wọlé kẹ́ wá gbọ́ wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ tó jáde lórí ọ̀rọ̀ Awíkóńkó. Ẹ mọ̀ bí èèyàn bá ti kọjá yìí ẹ̀, wọ́n máa fún un ní tó tọ́. Ó yá, Àfáà Akeem.
Awíkókó, sí pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Má fi ọ̀rọ̀ Yorùbá Nation, má fi ṣe kàkà kéku má jẹ sèsé, a ó fi ṣàwàdànù ni. Awíkókó, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ọ̀rọ̀ Yorùbá tí ọ̀rọ̀ Yorùbá Nation, ó ti kúrò ní kàkà kéku má jẹ sèsé, a ó fi ṣàwàdànù o. Tó o bá ní misunderstanding pẹ̀lú àwọn tí ẹ jọ wà papọ̀ nígbà kan rí, bóyá tí Ọlọ́run wá kádàrá tí tírélà gbàrin yín, ìyẹn ò ní kó wá máa tanu àbùkù tàbí kó máa sọ̀rọ̀ tí ó máa kó àárẹ̀ ọkàn bá àwọn tí wọ́n gbé àsíá Yorùbá Nation dání. Ẹn tá a fẹ́ la fẹ́ o, ẹn tá ò fẹ́ a ò fẹ́ náà nìyẹn. Káwíkókó kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Awíkókó, mi ń fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ rẹ̀ tẹ́lẹ̀, mi ń fẹ́ sọ̀rọ̀, ṣùgbọ́n ó ti di must, I must to say something on it. Kí Awíkókó kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o lórí ọ̀rọ̀ Yorùbá Nation o. Má fi ọ̀rọ̀ Yorùbá Nation ṣe kàkà kéku má jẹ sèsé, a ó fi ṣàwàdànà. Bí mo ṣe rí ọ̀rọ̀ Awíkókó sí nìyẹn o. Bí mo ṣe rí ọ̀rọ̀ Awíkókó sí nìyẹn o. Èèyàn lè ní misunderstanding pẹ̀lú àwọn èèyàn, ṣùgbọ́n tí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, masses project ni. Ọ̀rọ̀ Yorùbá Nation tí ń bẹ ńlẹ̀ yìí is a masses project, kìí ṣe project èèyàn kan. Yorùbá Nation tá a sì ń sọ yìí, tẹ́ ń wò yìí, táwọn èèyàn gbé dání káàkiri yìí, ó kọjá ń téèyàn kan sọ pé àfèmí, àfèmí, àfèmí. Ibi tí ọ̀rọ̀ Yorùbá Nation ń lọ, àwa tá à ń sọ̀rọ̀ yìí, ibi tá a bá ṣe dé, ibi tá a bá ṣe dé, tọ́lọ́run bá fi sọ pé ọlọ́jọ́ dé, àwọn ọmọ wa ò tún gbé láti bẹ̀. Bí ọ̀rọ̀ Yorùbá Nation ṣe rí nìyẹn. Ẹni tí ọ̀rọ̀ Yorùbá Nation ò bá yé, kó tètè lọ mọ̀ lénìí. Yorùbá Nation tá à ń béèrè fún is a masses project. Yorùbá Nation kì í ṣe party. Yorùbá Nation kì í ṣe PDP, unlike PDP. Yorùbá Nation, unlike APC. Yorùbá Nation kì í ṣe PDP, kì í ṣe APC. Yorùbá Nation kì í ṣe party o. Ẹni ó bá nífẹ̀ẹ́ ìlú ló máa darapọ̀ mọ́ Yorùbá Nation o. Ẹni ó bá dẹ̀ tó bá darapọ̀ mọ́ Yorùbá Nation, tó ń béèrè ìdásílẹ̀ Yorùbá látara wàhálà ìdààmú tí àwọn èèyàn ń face, Kó má retí pé àwọn kan máa kó owó fóun, àwọn kan máa gbé owó fóun, tàbí àwọn kan gbọ́dọ̀ máa ran òun lọ́wọ́. Nọ́mbà fẹ́ ni. Torí ẹ̀ ló ń já sí pé àwọn tẹ́ ẹ bá rí tí wọ́n dáàrin ọ̀nà lórí ọ̀rọ̀ Yorùbá Nation tí wọ́n padà, ẹni tí wọ́n bá wá gẹ́gẹ́ bí tájẹ́tì wọn rí ni o lọ́jẹ́ kan padà. Irú àwa yìí ó yẹ ká ti padà. Tó bá jẹ́ pé torí nǹkan kankan la fi ń ṣe ni tàbí nǹkan kankan la wá wá, ẹni ó bá wá fame wá sí ọ̀rọ̀ Yorùbá Nation, tí ó bá ti rí fame yẹn, ó máa sá padà. Ẹni ó bá jẹ́ pé owó ló bá wá, tí ó bá ti rí owó yẹn, ó máa sá padà. Ẹni ó bá jẹ́ pé orúkọ ló bá wá, tí ó bá ti ní orúkọ yẹn, ó máa sá padà. Kí ló dé táwọn èèyàn ò béèrè Yorùbá Nation lillahi wa rasuli, nítorí Ọlọ́run? Kí ló dé tí àwọn èèyàn ò béèrè Yorùbá Nation nítorí Ọlọ́run, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ń béèrè Yorùbá Nation nítorí àpò ara rẹ̀, nítorí n tó fẹ́ jẹ́, nítorí n tó fẹ́ jẹ? Àwọn program tí Awíkókó ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bí kéèyàn máa fẹ́ sọ pé àní àwọn tán gbé Yorùbá Nation jẹ́ dúró, àwọn tán gbé lọ́wọ́ sẹ̀, mo fẹ́ bà Yorùbá Nation jẹ́ mọ́ wọn lọ́wọ́, mo fẹ́ bà iṣẹ́ yẹn jẹ́ mọ́ wọn lọ́wọ́. Mo fẹ́ ká mọ̀ pé iṣẹ́ tí Ọlọ́run bá ti parí, ẹnìkan ò lè bàjẹ́. Iṣẹ́ tí Ọlọ́run bá ti parí, ẹnìkan, èmi kàn fẹ́ kí Awíkókó wà very very careful, torí pé ó ti ṣe dáadáa sẹ́yìn. Awíkókó ti ṣe àìmọye dáadáa sẹ́yìn lórí ọ̀rọ̀ Yorùbá. All of a sudden, àkàmọ́ bí nǹkan ṣe rí. Àmọ́ ọlọ́kọ́lọ́mọ ṣàánú, kọ́kọ́lọ́mọ ṣàánú o. All of a sudden, èèyàn mà burú púpọ̀ o, èèyàn mà burú púpọ̀ o. Tó o bá ń jà, tó o bá ní, tẹ́ ẹ bá ní clash pẹ̀lú àwọn èèyàn, kò yẹ kó kan ọ̀rọ̀ Yorùbá Nation, torí pé Yorùbá Nation project kan ni tí ẹnìkan ò lè dá yanjú. Ni mo fi ń sọ pé èèyàn kan ò lè lé ẹnìkan sẹ́yìn lórí ọ̀rọ̀ Yorùbá yìí, torí Yorùbá Nation yìí, ẹnìkan ò lè dá, kò lè dá ṣe, ẹnìkan ò lè dá Yorùbá Nation gbà. Bàbá wa Professor Banji, bàbá, aspect tí bàbá ń kó lórí ọ̀rọ̀ Yorùbá Nation ọ̀tọ̀, wọn àṣẹ lé sẹ́yìn. Ìyá Onítìrí, aspect tí wọ́n ń kó lórí ọ̀rọ̀ Yorùbá Nation ọ̀tọ̀, wọn àṣẹ lé sẹ́yìn. Sunday Igboho, aspect tí wọ́n ń kó lórí ọ̀rọ̀ Yorùbá Nation ọ̀tọ̀, wọn àṣẹ lé sẹ́yìn. Bàbá wa Chief Imam Yorùbá nílọrin, aspect tí wọ́n náà ọ̀tọ̀, wọn àṣẹ lé sẹ́yìn. Oníkálukú ń ṣiṣẹ́ lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀ tí ọ̀dẹ̀ papọ̀ mọ́ra wọn. Ìkan làwa náà ń ṣe yìí sọ papọ̀. Iṣẹ́ tó ní kálukú ń ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation kò papọ̀ mọ́ra wọn. Kí ló dé tí táwọn èèyàn ń bínú ara wọn? Kí ló dé tí àwọn èèyàn ń bínú àwọn tí wọ́n ń bínú ara? Kí ló dé táwọn èèyàn ń ṣe lára lórí pé àṣejù àwọn kan ti pọ̀ jù? Tí a bá rí àwọn kan tí wọ́n ń gbé Yorùbá Nation rù, tí wọ́n ń ṣe wàhálà lọ́sàn-án, tí wọ́n ń ṣe lóru, ìtẹ́ máa gbọ́ lẹ́nu àwọn èèyàn ni pé àṣejù rẹ ti pọ̀ jù, sóò nìkan ni sọ yẹ kó rí bẹ́ẹ̀. Problem tí àwọn èèyàn wáyé lórí ọ̀rọ̀ Yorùbá Nation nìyẹn o. Táwọn kan bá ń ṣe wàhálà lórí ọ̀rọ̀ Yorùbá Nation, tí wọ́n ń lọ òkè, tí wọ́n ń lọ sàlẹ̀, tí wọ́n ń rí wọn lókè, tí wọ́n rí wọn nísàlẹ̀, tí wọ́n rí wọn lọ́tún, tí wọ́n rí wọn lósì, inú ó dẹ̀ máa bí àwọn kan pé sóò nìkan ni, wàhálà rẹ ti pọ̀ jù, sóò nìkan ni, àṣejù ẹ ti pọ̀ jù, sóò nìkan ni, sóò nìkan ni. Lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn fi ń ba iṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń gbìyànjú lórí ọ̀rọ̀ Yorùbá Nation jẹ́. Sóò nìkan ni, sóò nìkan ni, àṣejù rẹ ti pọ̀ jù, wàhálà rẹ ti pọ̀ jù, ni wọ́n fi kó ìfàsẹ́yìn náà, fi kó àárẹ̀ ọkàn bá àwọn tí jẹ́ pé wọ́n fẹ́ ṣiṣẹ́ tọkàntọkàn. Àwọn tí wọ́n tó lọ sífẹ̀, tí wọ́n ṣe rálì kiri, àtúnrí táwọn kan sọ pé sáwọn nìkan ni, èyí tí wọ́n ṣe nífẹ̀ẹ́ yẹn kò dáa tó, sáwọn nìkan ni, wàhálà wọn ti pọ̀ jù, àṣejù wọn ti pọ̀ jù. Sọ yẹ kó rí bẹ́ẹ̀. Orúkọ sísítà mi kan nìyẹn. Sọ yẹ kó rí bẹ́ẹ̀. Sọ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ á máa ronú o. Awíkókó eléyìí tí Awíkókó wá ra wọlé yìí, ẹ sọ fáwíkókó, òrìṣà bó o lè gbè wá ṣe wá bó o ṣe bá wa. Ìwọ tó o bá ti lè kún ọ̀rọ̀ Yorùbá Nation lọ́wọ́ mọ́, tó ti sú ọ, sì fi àwọn tí wọ́n ń béèrè tí ò sú, àwọn tí ò sú, Fi wọ́n sílẹ̀. Àwọn tọ́rọ̀ Yorùbá Nation òsù, kí ló dé tẹ́ lè fi àwọn tọ́rọ̀ Yorùbá Nation òsù sílẹ̀? Torí pé gbogbo ẹni tó bá bẹ̀rẹ̀ díje kọ́ ló máa gbégbá orókè o. Gbogbo àwọn tí wọ́n bẹ̀rẹ̀ eré ìdíje kọ́ ni wọ́n máa ṣe pò kíní o. Àwọn kan máa kú sọ́nà, àwọn kan máa kú sọ́nà, àwọn kò ní ṣàṣeyọrí. Ṣùgbọ́n èmi gbàládùá, nínú aláṣeyọrí lọ́lọ́run máa ka èmi mọ́ pẹ̀lú ògo Ọlọ́run. Nínú aláṣeyọrí lórí ọ̀rọ̀ Yorùbá Nation lọ́lọ́run máa ka èmi mọ́. So tá a bá rí àwọn tá a jọ ń bọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí tí wọ́n kú sọ́nà, tí wọ́n sọ nǹkan kan tó jẹ́ pé wọ́n against Yorùbá Nation lẹ́ni ni, ẹ má jẹ́ ká bú wọn o. Ẹ jẹ́ á fi wọ́n sílẹ̀. Ibi tọ́lọ́ ń sọ pé ṣe wọ́n á dé náà ṣe dé yẹn. Gbogbo èèyàn náà kọ́ ló máa ṣàṣeyọrí nínú ayé tá a wà yìí. Bó ṣe rí nìyẹn. Gbogbo èèyàn ò lè ṣàṣeyọrí nínú ayé tá a wà yìí. Bẹ́ẹ̀ ni Ọlọ́run dá àwọn kan, wọn ní ṣàṣeyọrí láyé. Ọlọ́run sì dá àwọn kan, gbogbo àdáwọ́lé wọn, àṣeyọrí ló máa máa jẹ́ tiwọn. So àwọn tí wọ́n bá sọ pé Yorùbá Nation kọ̀ọ̀kan àwọn máa àwọn ọ̀dá sí mọ́, kí wọ́n sì má fi ẹnu àbùkù kan iṣẹ́ tí ń lọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Àwọn kan kówó jẹ, àwọn kan ò kówó jẹ. Ẹfẹ́ tó kówó jẹ lẹ̀ sówó la wá pín lórí ọ̀rọ̀ Yorùbá Nation ni. Ẹni ó bá ń bú ẹni tó kówó jẹ, ó túmọ̀ sí pé òun náà lójú kòkòrò, òun náà fẹ́ pín nínú owó yẹn ni. Ẹni tán sọ pé kówó jẹ, tí tẹ́ni yẹn bá fún un nínú owó yẹn, òun náà gbà ń bẹ̀. Àìfún un nínú owó tó kó jẹ yẹn ní bí òun náà nínú. Ẹni ó bá sọ pé èèyàn kan kówó jẹ, kinní kan ó kówó jẹ, tàmẹ̀dò ó kówó mì, kinní kan ó kówó ọ̀nàwó, torí pé wọ́n fóònù náà nínú owó tí wọ́n kó jẹ yẹn ló jẹ́ kó máa pariwo pé wọ́n kówó jẹ, wọ́n kówó jẹ. Tí wọ́n bá fún un nínú owó yẹn, kò ní pariwo pé àwọn kan kówó jẹ. Owó yẹn ní dùn. Ẹni ó bá ń pariwo kí ló dé, kí ni wàhálà pẹ̀lú ọ̀rọ̀ owó, tá bá dáwó fún èèyàn tó bá kó jẹ sí wọ́n lọ dá àwọn tí wọ́n dáwó fẹ́ ń tó kówó jẹ, ẹ jẹ́ ká lọ gbówó wọn lọ́wọ́ rẹ̀, ewó ń títí wá. Sówó la wá pín lórí ọ̀rọ̀ Yorùbá Nation, àbí ìfẹ́ Yorùbá gẹ́gẹ́ ní ló múmú lọ́kàn wa tá a fi ń béèrè Yorùbá Nation? Sówó ló múmú lẹ́mìí wa, àbí ìfẹ́ Yorùbá ló múmú lọ́kàn wa? Ẹni ó bá jẹ́ pé owó ló múmú lọ́kàn rẹ̀, gbogbo bí ẹ bá ti ń gbowó ní ó máa fẹjú sí, ní ó máa fẹjú sí, ní ó máa fẹjú sí. Àwọn tí ń gbowó gan, owó náà record ní ó máa bá wọn record pé owó wa ó diye báyìí níbi báyìí, torí pé owó yẹn ni lọ́kàn òun lọ́bá òun. Owó ló lé wá, owó ló lé wá. Ẹni ó bá kówó jẹ, àwọn tí wọ́n tán kówó wọn jẹ, ẹ jẹ́ lọ gbowó wọn lọ́wọ́ wọn. Èwo ń títí wá, èwo ní tiwa yẹn ká lágbájá kówó jẹ lọ́jọ́ fi Yorùbá Nation lẹ̀, tàmẹ̀dọ̀ kówó jẹ, ó lè níwọ náà. Ìwọ tó sọ pé èèyàn kan kówó jẹ torí pé fún ọ́n bẹ̀ nínú owó tó sọ pé kó jẹ yẹn, tó bá jẹ́ pé wọ́n fún ọ́n bẹ̀ ni, ara ò ní ta ọ́, ara ò ní ta ọ́. Fẹ́ni ó kówó jẹ lẹ̀. Àwọn tó kówó wọn jẹ́ sámọ̀ páwọn èèyàn kówó àwọn jẹ. Tó bá sì jẹ́ pé ń tẹ́ sọ pé kówó jẹ òkòwò àwọn èèyàn jẹ, ṣé báwọn kan náà dáwó? Kí ló dé fi àwọn tí wọ́n dáwó tẹ́ ẹ̀ fi wọ́n sílẹ̀ kí wọ́n máa pariwo páwọn kan náà kówó àwọn jẹ, kán bá wọn mówó àwọn? Èèwọ̀ sí wọ́n gbà ọ́ lálágbẹnusọ ni. Ẹ má dá wàhálà alẹ̀. Ọ̀rọ̀ Yorùbá Nation, masses project ni. Tí àwọn kan bá sọ pé àwọn kan ò ṣe mọ́ lẹ́nìí, 100 èèyàn ló máa dìde lórí ọ̀rọ̀ Yorùbá. 100 èèyàn, téèyàn kan bá sọ pé òun ò ṣe Yorùbá Nation mọ́ lẹ́nìí, 100 èèyàn ló máa dìde, torí pé àwọn tí ìyà ń jẹ nílẹ̀ Yorùbá wọ́n pọ̀ ju àwọn tí wọ́n ń gbádùn lọ. Lọ́jọ́ ń sọ pé masses project ni. Ọ̀rọ̀ Yorùbá Nation tá à ń béèrè yìí, a ti bẹ̀rẹ̀, a ti bẹ̀rẹ̀ náà pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn tá a bẹ̀rẹ̀ sí ní pariwo Yorùbá Nation náà lọ́lọ́run bá ó gbélé lọ́wọ́ pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ o, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ o, tọ́lọ́run bá lọ títóbi rẹ̀, tọ́lọ́ ifá àtọ̀ tọ́lọ́run bá sọ pé kì í ṣe lórí ìran wa láti gba Yorùbá Nation, ó yẹ ká mọ̀ pé a ti bẹ̀rẹ̀ tó dáa. Mo fẹ́ kẹ́ ẹ lọ mọ̀ pé a ti bẹ̀rẹ̀ tó dáa, a dẹ̀ ti fi foundation tó dáa lélẹ̀. Àwọn àrọmọdọ́mọ wa, ibi tá a bá fi iṣẹ́ Yorùbá Nation lẹ̀ sí, àwọn àrọmọdọ́mọ wa máa bẹ̀rẹ̀ láti rẹ̀.
Yorùbá Nation ti kúrò ní tẹ́nìkan lè sọ pé ó máa pa. Yorùbá Nation ti kúrò ní tẹ́nìkan lè sọ pé bóyá ó máa fi ọ̀rọ̀ ẹnu ó máa fi wó. Kò ṣeé wó, kò sì ṣeé pa. So Mr. Awikoko, Mr. Awikoko, ẹ wà very very careful pẹ̀lú tí ó máa jábọ́ lẹ́nu yín. Ẹ wà very very careful àwọn ọ̀rọ̀ tí ń jábọ́ lẹ́nu yín. Ọ̀rọ̀ tó kù díẹ̀ káàtó ni o, ọ̀rọ̀ tí ò dáa ni. In short, ọ̀rọ̀ tí ò dáa ni. Tẹ́ ẹ̀ bá ṣe tán láti ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ fún Yorùbá Nation mọ́, ẹ máa line tẹ́ mú, line míì tẹ́ ń ṣiṣẹ́ lé lórí, ẹ continue lórí line yìí. Ẹ máa báṣẹ́ yín lọ, iṣẹ́ míì tẹ́ bá fẹ́ máa ṣe, ẹ fi Yorùbá Nation lọ́rùn lẹ̀. Tíṣẹ́ Yorùbá Nation bá ti sú yín, ẹnìkan ò lè lé ẹnìkan lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹni ó bá ṣetán láti kún láti dá sọ̀rọ̀ Yorùbá Nation lórí gbígbà ilẹ̀ Yorùbá, ó káàbọ̀, ó káàbọ̀. Ṣùgbọ́n àní rí èèyàn kankan máa tako Yorùbá Nation kínú tiwa náà ó dùn sí o. Inú wa ò ní dùn sí ẹni tí bá ń tako Yorùbá Nation. Inú wa ò ní dùn sí ẹni tí bá ń tako Yorùbá Nation láíláí. Ẹni tí ó bá dá sí Yorùbá Nation, tí ó bá bá wa dá sí ọ̀rọ̀ Yorùbá Nation, bẹ́ẹ̀ ni, tí ò sì tako famari haba, kó máa ṣe titi ẹ̀, káwa náà máa ṣe titi wa. Ṣùgbọ́n ọ̀dá sọ̀rọ̀ Yorùbá Nation mọ́, ó tún wá ń takò, ó tún wá ń gbé ọ̀tẹ̀ dìde, ó tún wá ń sọ ọ̀rọ̀ àlùfàǹsá, ọ̀rọ̀ tó lè máa bu omi tútù sí àwọn èèyàn lọ́kàn, ó tún wá ń sọ ọ̀rọ̀ tó lè máa kó àárẹ̀ báwọn èèyàn, ó wá ń sọ eléyìí ọ̀dà. Kí Awíkókó ṣọ́ra lórí eléyìí, kí Awíkókó ṣọ́ra lórí eléyìí. Mi ń wá láti wá bá Awíkókó jà, mi sì wá láti wá bú Awíkókó, ṣùgbọ́n kí Awíkókó má fi ẹnu àlìfàǹsá kan ọ̀rọ̀ Yorùbá Nation mọ́. Tí Awíkókó ọ̀bá ti ṣetán láti dá sọ̀rọ̀ Yorùbá Nation mọ́, ibi Ọlọ́run kádàrá kó máa ṣiṣẹ́ tiẹ̀ dé nìyẹn. Ibi Ọlọ́run kádàrá, ìwọ̀nba iṣẹ́ tọ́lọ́run sọ pé òun ó ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation nìyẹn. Gbogbo ẹni tó bá dúró lórí ọ̀rọ̀ Yorùbá Nation tí wọ́n bá ṣẹ́ lọ, kó fi wọ́n sílẹ̀ pẹ̀lú Ọlọ́run. Èèyàn kan ló máa gba Yorùbá Nation fún wa. Ènìyàn kan kọ́ ló máa gba Yorùbá Nation fún wa. Ọlọ́run ló máa gbà á. Ọlọ́run ló máa gbà á, èèyàn kan kọ́ ló máa gbà á. Níbi tíṣẹ́ dé dúró lénìí, ibi tíṣẹ́ dé dúró lé nínú tí ń dùn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń tako Yorùbá Nation, tí wọ́n ti jí agitator rí, tí wọ́n ń tako Yorùbá Nation ni pé etí wọn di sí information, wọn àgbọ́ information mọ́. Àwọn genuine information kò reach wọn mọ́. Eléyìí jẹ́ ọ̀kan gbòógì nínú tí ń dùn ọ̀pọ̀lọpọ̀ wọn, nínú tí ń dùn ọ̀pọ̀lọpọ̀ wọn. Kò dẹ̀ possible ká máa leak àwọn genuine informations fún àwọn tí a rí gẹ́gẹ́ bí àwọn alábọ̀dé, fún àwọn tí wọ́n ń sọ̀rọ̀ tako Yorùbá Nation. Báwo ni wọ́n á ṣe máa gbé information, genuine information fún wọn? Wọ́n á máa ta ilẹ̀ Yorùbá, wọ́n á máa ta wá. Yorùbá Nation yìí, ó yẹ ká ti gbà tipẹ́, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn informations tí àwọn èèyàn ń leak out, òun ló delay Yorùbá Nation dìde dé àsìkò yìí. Òun ló delay Yorùbá Nation yìí dédé àsìkò yìí. Ṣùgbọ́n a kí gbogbo àwọn elétò, wọ́n kú iṣẹ́ takuntakun. Iṣẹ́ ń lọ lábẹ́nú, iṣẹ́ ń lọ lábẹ́nú, iṣẹ́ ń lọ lábẹ́nú. Ọlọ́run nìkan lọ́ba tó lè yẹ nǹkan títí December. Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, ilẹ̀ Yorùbá ó yẹ kó lè dúró pẹ̀lú ògo Ọlọ́run. Títí December, Wa ma tasha'una illa an yasha Allahu rabbul alamina. Pẹ̀lú bí tíṣẹ́ dé dúró, iṣẹ́ táwọn bàbá yẹn ṣe àti ibi tí nǹkan ń lọ títí December, títí December, ó yẹ kí ẹ̀kọ́ ó lè fojú mímu hàn. Ó yẹ kí ẹ̀kọ́ ó lè fojú mímu hàn títí December. So brother wa Awíkókó, ẹ̀kọ́ gbígbóná ń fẹ́ sùúrù o. Ẹ̀kọ́ gbígbóná ó ń fẹ́ sùúrù o. Ẹ̀kọ́ gbígbóná ó ń fẹ́ sùúrù o. Tẹ́ ẹ bá ní clash pẹ̀lú àwọn èèyàn kọ̀ọ̀kan tí wọ́n jẹ́ agitator, ẹ yanjú aáwọ̀ tẹ́ ẹ bá ní láàrin wọn, ẹ má mú mọ́ ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ má mú mọ́ ọ̀rọ̀ Yorùbá Nation. Tẹ́ ẹ bá ní clash pẹ̀lú àwọn èèyàn kan nínú Yorùbá Nation, tẹ́ ẹ bá ní clash pẹ̀lú àwọn èèyàn kan nínú Yorùbá Nation, ẹ yanjú ọ̀rọ̀ yẹn láàrin wọn, ẹ má mú mọ́ ọ̀rọ̀ Yorùbá Nation o. Ẹ má mú mọ́ ọ̀rọ̀ Yorùbá Nation o. Yorùbá Nation project ó dá dúró gedegbe, tó jẹ́ pé kọ̀ọ̀kan kò bí aburú fẹ́nì kankan, àfẹ́ntọ́ bá fẹ́ fi ìwà ìhùwàsí rẹ̀ sọ Yorùbá Nation lórúkọ burú lókù. Yorùbá Nation orílẹ̀-èdè kan ni o, tó jẹ́ orílẹ̀-èdè tuntun tí àwọn èèyàn fẹ́, tí wọ́n dẹ̀ ń gbèrò fún ìgbé ayé tuntun àti ìwà tuntun àti ìsẹ̀mí tuntun látara wàhálà tí wọ́n ń kojú nínú wọ́n Nàìjíríà. Yorùbá Nation kọ́ ló ṣẹ̀ ẹnìkankan o. Yorùbá Nation ò ṣẹ̀ ẹnìkankan o. Yorùbá Nation ò ṣẹ̀ ẹnìkankan o. Àfi tí àwọn èèyàn bá máa fi ìwà wọn ṣẹ̀ Yorùbá Nation lókù o. Bẹ́ẹ̀ ni, àwa la ń béèrè Yorùbá Nation. Tí n bá ṣe àwọn nǹkan kankan tí ò dáa, wọ́n lè máa fi àwọn ìwà mi kí wọ́n máa fi sọ Yorùbá Nation lẹ́nu. Ẹ dákun, ṣé Yorùbá Nation lọ́sẹ̀ ni àbẹ́mi mọ́sẹ̀? Ẹni ó bá ṣẹ̀ ní ká dojú ìjà kọ. Ẹ jẹ́ á fi Yorùbá Nation lẹ̀. Yorùbá Nation dádúró, project tuntun ni tí ò lẹ́sẹ̀ lọ́rùn. Yorùbá Nation dàbí ọmọ tuntun ni tó wáyé rẹ̀ jẹ́jẹ́ jẹ́jẹ́ rẹ̀ tí ò lẹ́sẹ̀ kankan lọ́rùn. Láti wá fẹ́ máa fi àbùkù àwọn kan rẹ́ Yorùbá Nation lára. Awíkókó, ẹ ṣọ́ra yín o, ẹ dákun, ẹ wà very very careful lórí gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ máa sọ. Àwọn tẹ́ ẹ bá jọ ní clash, ẹ jọ máa sọ láàrin ara yín. Ẹ má jẹ́ kó ta bá ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ má jẹ́ ó dé orí Yorùbá Nation. Ẹ má tiẹ̀ jẹ́ kó kan Yorùbá Nation láyé rárá rárá rárá. Gbogbo ẹ̀yin brothers wa tẹ́ ẹ sì ń wò pé bóyá ọ̀rọ̀ Yorùbá Nation ó ti fẹ́ sún tàbí báwọn èèyàn ṣe ń ṣe, irú eléyìí àbí ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni o. Ibi tí ọ̀pọ̀ èèyàn bá ti ń béèrè freedom, gbogbo tó bá ti ní í ṣe pẹ̀lú ọ̀pọ̀ èèyàn, a lè fẹ́rù eléyìí kù níbẹ̀ o. A lè fẹ́rù eléyìí kù níbẹ̀. Orí gbígbẹ, orí tútù, ó ṣòro ó kójọ o. Torí pé àwọn kan ti ń sọ pé àwọn Yorùbá Nation, báwọn èèyàn ṣe ń ṣe, mọ́ ṣe ń ṣe níbẹ̀, ó ń kó wa nírira ọ̀jẹ̀kálẹ̀. Kíní ìkíní rẹ ni bó lo oko bó rodò ọba ń bẹ. Tá a bá sì ní ká lo ká fi aṣọ lẹ̀ fún wèrè, tàbí tá a bá ní ká fi wé ìyá wèrè lẹ̀ fún kó sin wèrè, lè sùn ya rẹ̀ jẹ́ o. Wèrè ó lè sùn ya rẹ̀ jẹ́. Ilẹ̀ Yorùbá ìyàjọ níní.
Tẹ́ ẹ bá sọ pé àwọn tọ́ọ̀gì ni wọ́n ń ṣe ilẹ̀ Yorùbá, tẹ́yìn tẹ́ ẹ jẹ́ ọ̀mọ̀wé ọ̀bá súnmọ́, táwọn tọ́ọ̀gì bá gbalẹ̀ Yorùbá, àwọn ní ó máa ṣèjọba lé lórí o. Bó ṣe rí nìyẹn. Tẹ́ ẹ bá ní àwọn tí ọ̀mọ̀wé ni wọ́n ń pariwo Yorùbá Nation, ẹ̀yin tẹ́ ẹ mọ̀wé, kí ló dé tẹ́yin náà dá sí i? Tẹ́ ẹ bá sọ pé àwọn mùsùlùmí nìkan náà ń ṣe Yorùbá Nation, kí ló dé tí àwọn Kírísítẹ́nì ò dá sí i? Tá a bá sọ pé àwọn Kírísítẹ́nì kan ni wọ́n ń ṣe Yorùbá Nation, kí ló dé tí àwọn mùsùlùmí ò dá sí i? Tá a bá wá sọ pé àwọn mùsùlùmí àti Kírísítẹ́nì nìkan ni wọ́n gbé Yorùbá Nation ró, kí ló dé tí àwọn traditionalist ò dá sí i? Tí mò ń sọ ni pé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ọjọ́ kan everybody ni, gbogbo wa la níìdí láti jọ dá sí i. Má retí pé wọ́n gbọ́dọ̀ wà fún ẹ ní invitation lẹ́kọ̀ọ́ tó dá sí i. Má retí ẹ̀ rárá, má retí ẹ̀ pé wọ́n gbọ́dọ̀ pè mí kí n tó dá sí, wọ́n gbọ́dọ̀ pè mí, wọ́n gbọ́dọ̀ ní kí n dá sí kí n tó dá sí. Ṣé wọ́n ìsọmọ Yorùbá ni? Kì í ṣe party ni Yorùbá Nation, kì í ṣe party. Reason nìyẹn, ó lè expect káyèsè wàá máa pè ọ́n lé. Gbogbo ẹ tí ń béèrè Yorùbá Nation lénìí, kò sẹ́ni tán wá pè nílé o. Gbogbo ẹni tó ń béèrè Yorùbá Nation lénìí, kò sí ẹni tí wọ́n wá pè nílé. Bó ṣe rí nìyẹn. Bàbá Akíntóyè, wọn lọ pè wọ́n lé o. Ìyá Onítìrí, wọn lọ pè nílé o. Sunday Igboho, olóyè Sunday Igboho, wọn lọ pè nílé o. Bàbá ìmáàmù ilẹ̀ Yorùbá, wọn lọ pè wọ́n nílé o. Gbogbo àwọn bàbá bàbá tí mo dárúkọ yìí, kò sẹ́ni tán lọ pè nílé nú wọn o. Wọ́n rí pé kíní ìkíní wa ní lọ́jẹ́ kan dá sí o. Àwa náà tá à ń sọ̀rọ̀ yìí, a rí pé kíní ìkíní wa ní lọ́jẹ́ káwa náà dá sí o. Kò sẹ́ni ó wá pè wá nílé o, torí pé ìta ń béèrè fún kì í ṣe party. Yorùbá Nation kì í ṣe party, kì í ṣe party. Ìtọ́kàn mi tọ́kàn ọ ni, ìtọ́kàn mi tọ́kàn ọ ni. Tá a bá wá rí èèyàn kan tóun àtàwọn kan jọ ní misunderstanding, tí wọ́n wá fẹ́ lo misunderstanding yẹn láti máa tarnish Yorùbá Nation, eléyìí kò ní bójúmu tó, kò ní bójúmu tó. So torí ìdí eléyìí, gbogbo ẹ̀yin bàbá bàbá tí ẹ dá sí ọ̀rọ̀ Yorùbá, tí ilẹ̀ Yorùbá sì kún lójú, Ọlọ́run bá ò ní fẹ́ nìkọ̀ọ̀kan yín sílẹ̀. Ọlọ́run bá ó dúró tì yín, yóò ṣe dáadáa fún wa, kò ní sú wa, kò ní rẹ̀ wá pẹ̀lú ògo Ọlọ́run. Àṣeyọrí wa ti kanlẹ̀kùn o, àṣeyọrí ti kanlẹ̀kùn. Yóò dẹ̀ ṣejú èmi àtẹnìkọ̀ọ̀kan wa, yóò ṣejú mi, yóò ṣejú rọ, yóò sojú ẹnìkọ̀ọ̀kan wa. Àṣeyọrí wa ti kanlẹ̀kùn. Ẹ má jẹ́ relent, ẹ má jẹ́ kí ọ̀rọ̀kọ̀rọ̀ tí àwọn kan bá ń sọ, ẹ má jẹ́ kó bomi tútù sí wa lẹ́mìí. Gbogbo ọ̀nà tẹ́nìkọ̀ọ̀kan wa ń gbà láti máa ṣe ìkànlọ́wọ́ lórí ilẹ̀ Yorùbá, ẹ má jẹ́ ká pátì ẹ o. A ní fọwọ́ bólẹ̀ nígbà tá a bá débi àṣeyọrí wa o, a ní fọwọ́ bólẹ̀ o pẹ̀lú ògo Ọlọ́run. A ṣe débi èrè, a sì ṣàṣeyọrí. A ṣe débi èrè, a ṣàṣeyọrí. Níbi tí nǹkan dé dúró yìí, a ti rìn kọjá àlàjì ọ̀nà o, a ti rìn kọjá àlàjì ọ̀nà. Ibi tá ń lọ kò jìnnà, ṣùgbọ́n ibi tá ń yà lọ́pọ̀. Bó ṣe rí nìyẹn. Ibi tá ń lọ ò jìnnà, ṣùgbọ́n ibi tá ń yà lọ́pọ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá a gbójú okùn lé wọn jẹ́ ní agbá o. Ọ̀pọ̀lọpọ̀ ti dalẹ̀ Yorùbá, ṣùgbọ́n Ọlọ́run ju èèyàn lọ, Ọlọ́run ju ẹ̀dá lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá a gbójú okùn lé, wọ́n dalẹ̀, wọ́n dalẹ̀ ilẹ̀ Yorùbá, wọ́n dalẹ̀ Yorùbá Nation. Àṣírí ò sì tí ì tú ọ̀pọ̀lọpọ̀ wọn tó máa, Ọlọ́run tó máa tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run tó máa tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àṣírí ò tí ì tú o. Àwọn tá a gbójú okùn lé, ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a gbójú okùn lé ọ̀jẹ̀ ní agbá.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ ti bólóṣèlú lọ, ọ̀pọ̀lọpọ̀ tí ẹ ń ṣiṣẹ́ fún àwọn olóṣèlú lábẹ́nú, ṣùgbọ́n tó ṣe bí ẹnìkan kò rí àwọn táyé ọ̀bá rí ọ, táwọn ò rí ọ, Ọlọ́run bá rí ọ. Àṣírí tí ò pamọ́ ló fi ń pamọ́, àṣírí tí ò pamọ́ ló fi ń pamọ́, àṣírí tó ti tú already. Ṣùgbọ́n àwọn ò ní bà nǹkan jẹ́, à ní bà nǹkan jẹ́ títí tọ́lọ́wọ́ bá ó fi tú àṣírí wọn fúnra rẹ̀. Fúnra Ọlọ́run ló máa tú àṣírí gbogbo àwọn tí wọ́n dalẹ̀ Yorùbá Nation. Síbẹ̀síbẹ̀ wá ń kọ́, ilẹ̀ Yorùbá ó gòkè àgbà o, ilẹ̀ Yorùbá máa gòkè àgbà, yóò sì dúró níbi tí nǹkan dé dúró lénìí pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo nǹkan wà lọ́wọ́ Ọlọ́run o, gbogbo nǹkan wà lọ́wọ́ Ọlọ́run o. Tá a bá sọ bẹ́ẹ̀, ó lè rí bẹ́ẹ̀, ó sì lè má padà rí bẹ́ẹ̀ mọ́, ṣùgbọ́n àgbàládùá Ọlọ́run bá kó jẹ́ kó rí bẹ́ẹ̀. Pẹ̀lú bí tíṣẹ́ dé dúró lénìí títí December, pẹ̀lú bí tíṣẹ́ dé dúró lénìí, gbogbo ohun tí àwọn bàbá wa ń sọ láti ẹjọ́ ìpé títí ìgbà báyìí á di clear, títí ìgbà báyìí a gbọ́dọ̀ gbà, tí ò rí bẹ́ẹ̀, ẹ ti mọ̀ pé àwọn kan ni wọ́n jẹ́ jìnnì tí wọ́n ń bẹ nínú ògò. Àìrí bẹ́ẹ̀ mọ́, iṣẹ́ àwọn ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá ni. Gbogbo ọ̀rọ̀ tí àwọn bàbá ń sọ pé títí ìgbà báyìí a gbọ́dọ̀ gbà, a gbọ́dọ̀ declare, bó ṣe rí ni wọ́n ń sọ yẹn, òdodo ni wọ́n ń sọ, bó ṣe rí ni wọ́n ń sọ yẹn. Ṣùgbọ́n ọ̀dàlẹ̀, àwọn ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ yọ balẹ̀ lọ. Àwọn agbódegbà, àwọn ni wọ́n ń fa owó aago sẹ́yìn, àwọn agbódegbà ni. Àwọn agbódegbà ni wọ́n fa owó aago sẹ́yìn. Ó yẹ kílẹ̀ Yorùbá ó yá ti gbà. Àwọn tí wọ́n ń gbani tí wọ́n tó ń ṣe ni. A ṣe dúpẹ́ lọ́wọ́ ẹni tí ń ṣe ni tí tó ń gbani. Àwọn láàjọṣe prógrámù láàárọ̀, àjọṣe prógrámù lọ́sàn-án, tó bá dòru àwọn ìná tó lọ sọ prógrámù ta ní fún àwọn olóṣèlú. Àwọn tí ń ṣe ni tí tó ń gbani. A ṣe dúpẹ́ lọ́wọ́ ẹni tí ń ṣe ni tí tó ń gbani. Àwọn ìkà èèyàn, àwọn ìkà èèyàn, àwọn ni wọ́n fa ọwọ́ aago ilẹ̀ Yorùbá Nation, àwọn ni wọ́n fà sẹ́yìn di àsìkò yìí o. Ó yẹ ká ti gbalẹ̀ Yorùbá o, ó yẹ kí ilẹ̀ Yorùbá ó ti kú òlùkọ ẹrú o, ó yẹ ó ti kú òlùkọ ẹrú o. Àwọn ìkà èèyàn yìí, àwọn ni wọ́n ń lọ sí agbódegbà láàrin Yorùbá Nation fún àwọn tí wọ́n pera wọn ní àwọn ọwọ́ Nàìjíríà. Àwọn ni agbódegbà. Mẹ́rin wọn bú ìntàwa náà fẹ́ gbà tóbi. Kí la ṣe fẹ́ rí tàn sọ nígbà tá a bá gbalẹ̀ Yorùbá tán? Kí la ṣe fẹ́ rí tàn sọ tá a bá gbalẹ̀ Yorùbá tán? Eléyìí ò bomi tútù sí mi lẹ́mìí, kò sì dá ìrìn àjò ilẹ̀ Yorùbá dúró lẹ́mìí tèmi, torí pé n tá a fẹ́ gbà tóbi, n tó tóbi la fẹ́ gbà. N tá ń pè ní freedom kò kéré, n tó tóbi ni. Bẹ́ẹ̀ ni gbogbo tó dẹ̀ ń ṣẹlẹ̀ sí wa yìí, nínú tá a gbọ́dọ̀ là kọjá náà ni. So eléyìí kò tó ń tọ́ yẹ kó bomi tútù sẹ́nì kọ̀ọ̀kan wa lẹ́mìí, kò tó ń tọ́ yẹ kó bomi tútù sí wa lẹ́mìí. Èyí tí ń jẹ́ freedom kì í ṣe ń tọrọ ọ̀rọ̀ láti gbà yí sílẹ̀. Tá a bá wá rí àwọn ọ̀dàlẹ̀ láàrin wa tí wọ́n ń betray, tí wọ́n ń lọ sí agbódegbà láàrin wa fún àwọn tí wọ́n fẹ́ kí á bọ́ lóko ẹrú, ẹ má jẹ́ ká rí gẹ́gẹ́ bí nǹkan bàbàrà, ká rí gẹ́gẹ́ bí àdójúkọ tá a máa fèsì ká tó dé ilẹ̀ wa. Eléhùn ni ó jẹ́ ká ní ìtàn tá a máa sọ nígbà tá a bá gba ilẹ̀ wa tán. A lè gba ilẹ̀ Yorùbá ká má ní ìtàn tá a kọ. Ìtàn ti pọ̀ nílẹ̀ tá a máa kọ. Ìtàn ti pọ̀ nílẹ̀ tá a máa kọ.
Awíkókó, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, má tó fẹnu àbùkù kan Yorùbá Nation mọ́ o. Tó o bá lè ṣiṣẹ́, tó o bá lè continue iṣẹ́ tó ń ṣe lórí ilẹ̀ Yorùbá, má fi ẹnu àbùkù kan ilẹ̀ Yorùbá, má fi ẹnu àbùkù kan Yorùbá Nation, má sọ ọ̀rọ̀ tí yóò máa mú ìfàsẹ́yìn fún àwọn èèyàn lórí Yorùbá Nation. Má sọ mọ́, má sọ mọ́. Mo bẹ̀ ọ́ ní o. Tí wà àtàwọn èèyàn kan bá jọ ní class, ẹ yanjú rẹ̀ láàrin ara yín, ẹ má mú wọnú Yorùbá Nation, ẹ má mú wọnú Yorùbá Nation. Yorùbá Nation yìí ọkọjá téèyàn kan lè sọ wò pé bóyá tóun bá ti ń sọ̀rọ̀ àbùkù sí àwọn èèyàn ò ní ṣe mọ́. À, Yorùbá Nation ti kọjá, ó ti kọjá bẹ́ẹ̀, ó ti kọjá bẹ́ẹ̀. Tẹ́nìkan bá lóun ò ṣe Yorùbá Nation mọ́ lénìí, ẹgbẹ̀rún èèyàn ó dìde láti máa ṣe lọ. Gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ ẹ̀sẹ̀ ẹ̀sẹ̀ tí tírú àwa ìbá kú, Yorùbá Nation máa kú ni? Yorùbá Nation ò lè kú. Àwọn èèyàn tó tún máa dìde láti máa continue, Ọlọ́run máa gbé wọn dìde. Ọlọ́run ló gbé àwa dìde, a máa sàwálà dìde fúnra wa. Olóyè Sunday Igboho, Ọlọ́run ló gbé dìde. Bàbá Bánjí Akíntóyè, Ọlọ́run ló gbé dìde. Ìyá Onítìrí, Ọlọ́run ló gbé dìde. Bàbá Adéníran, Ọlọ́run ló gbé wọn dìde. Gbogbo àwọn bàbá bàbá àti gbogbo ẹni tó dìde lórí ilẹ̀ Yorùbá lẹ́nìí, Ọlọ́run ló gbé wọn dìde. Tí gbogbo wa bá sọ lénìí pé a ṣe Yorùbá Nation mọ́ o, àwọn tó jù wá lọ, Ọlọ́run tó máa gbé wọn dìde. Mo tó ń tó sọ, tí bàbá Bánjí Akíntóyè bá láwọn ò ṣe Yorùbá Nation mọ́ lénìí, Ọlọ́run tó máa gbé àwọn tó tún dájú rú wọn lọ dípò, Ọlọ́run máa gbé wọn dìde. Tí yóò ní tìrìbá lóun ò ṣe Yorùbá Nation mọ́ lénìí, Ọlọ́run tó máa gbé àwọn tó tún lé, àwọn tó tún dájú wọn lọ, Ọlọ́run máa gbé wọn dìde. Tọ́lọ́yẹ̀ Sunday Igboho bá lóun ò ṣe Yorùbá Nation mọ́ lénìí, Ọlọ́run tó máa gbé àwọn tó lágbára jùlọ, Ọlọ́run tó máa gbé wọn dìde. So project kan ní ìta gbédání yìí tó jẹ́ pé ẹni Ọlọ́run bá fẹ́ lò lórí ẹ̀ ló máa gbé dìde sí. Téèyàn kan bá wá rò pé bóyá òun fẹ́ fi bóun ṣe tó tàbí bóun ṣe rí, òun fẹ́ fi dáwó tàbí òun fẹ́ fi tánìsì Yorùbá Nation, ọ̀tanra rẹ ni o, ọ̀tanra rẹ ni o, ọ̀tanra rẹ ni o. Torí pé tí wọ́n bá lò ṣe mọ́, tó bá lò ṣe mọ́, èyí tí wọ́n rí tó fi lò ṣe mọ́, òun náà làwọn kan máa rí tí wọ́n sọ pé àwọn ṣe tán láti ṣe. Káwí gbogbo kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Èròǹgbà rẹ̀ lórí Yorùbá Nation kó dẹ̀ lọ yí padà. Èròǹgbà rẹ̀, èròǹgbà Awíkókó lórí Yorùbá Nation kó lọ yí padà, kó lọ yí padà, kó lọ yí padà. Èròǹgbà rẹ̀ lórí Yorùbá Nation kó lọ yí padà o, kó lọ yí padà o. Ọlọ́run bá ò ní fẹ́ni kọ̀ọ̀kan wálẹ̀, Ọlọ́run máa dúró tì wá, á ṣàṣeyọrí, á sì ṣe débi èrè pẹ̀lú ògo Ọlọ́run. Láìpẹ́ ilẹ̀ Yorùbá ó bọ̀ sí, á lè gbalẹ̀ Yorùbá pẹ̀lú ògo Ọlọ́run. Ọjọ́ tó bá máa announce báyìí, wàláhì, bí idán ló máa rí lójọ́, yọ́ dàbí bí idán ló máa rí lójọ́ ọ̀pọ̀lọpọ̀ pé àbí lóòótọ́ ni, àbírọ́ ni, àbí lóòótọ́ ni, bí ó ṣe rí nìyẹn, wàláhì, subhana.